Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ọ̀rọ̀ ara mi mo mú wá sí ọ̀dọ̀ yín nípa ọ̀rọ̀ àti bímọ mi. 17 years ni tí mo ti ń wá ọmọ tí n ti rí.
17 years.
17 years. Kódà mo mọ tí n bá ti wá lálàá, àlá tí mo máa ń lá ni pé mọ́ èmi mo máa ń rí ìyá tó bí mi, mo máa ń rí bí ká ju nǹkan mọ́ra wa, ká ju nǹkan mọ́ mi, kí mi náà ju nǹkan mọ́ wọn. Oyún tí mo wá ní, oyún yẹn ti pósù 2. Mo wá sùn, bí mo ti wá sùn, mo wá rí wọn. Mọ́ mi dẹ̀ ti kọjá, wọ́n ti kọjá 18, wọ́n ti kọjá, wọ́n ti dàgbà gan torí Ẹ̀yìn yòó, wọ́n ti kọjá 80, wọ́n ti dàgbà gbogbo àwọn àrínà.
Wọ́n ti kọjá 80.
Ṣùgbọ́n tí wọ́n bá ríra lójú oorun, wọ́n máa ń rìnà tí àwọn kò ní ṣe wọ́n, tí wọ́n dàbí òpèpé lójú oorun yẹn. Mo wá sùn jọ yẹn, mo wá rí wọn. Wọ́n wá ní ṣé mo mọ̀ pé táwọn bá tí n bá lóyún, àwọn ò kú ni. Mo wá ní ayẹ̀ lè kú. Ó dáná, ẹrẹ ẹran kẹ́ fi ṣe sàárà fúnra yín. Bá ní rárá o, àwọn ò lè rẹran, àwọn ò lè ra kan o, àwọn sábẹ̀ kí n lóyún. Ṣàtàjì nìyẹn, mo ìtají náà, ẹ̀jẹ̀ ni mò ń rí. Tí n bá rí mọ́ èmi, màá rí àǹtí mi tó jẹ́ àkọ́bí wọn. Débi wípé kò sí ibikíbi tí mo lè lọ báyìí, ìyá ni wọ́n máa sọ pé mọ́ èmi ni, mọ́ èmi ni. Wọ́n wá sọ fún mi níjọ́ kan, wọ́n ní pé kí n, ẹnìkan sọ fún mi pé kí n ra gbàjà, kí n ra aṣọ ọ̀pá 6 fún wọn, kí n ra ogun tẹ́nu ń jẹ. Mo sá kó lọ ní ìjọ tọ́sídẹ̀ẹ́ tó lọ. Mo bá kúnlẹ̀ pé mọ́ èmi, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí mo ṣe fún yín gangan? Kí ni nǹkan tí n bá ṣe tẹ́ fi lè dáríjì mi tó jẹ́ pé ẹ wá fẹ́ kí n bímọ? Mo ti pé 40 years, àwọn àwa mẹ́ta lẹ bí, àwọn méjèèjì wọ́n ti bímọ, wọ́n ti ń rọ́mọ ọmọ wọn, èmi ò tí ì bí nǹkan kan. Kí ni nǹkan gẹ́gẹ́ tí mo ṣe fún yín gan tẹ́ lè dáríjì mi? Ẹ jọ̀ọ́, ẹ dákun, kí ni nǹkan tí mo ṣe? Wọ́n bá ní rárá o, ìsà wọn o, wọ́n ń gbọ́ àwọn wọ̀ ní o, kíní kan o, kíní kan. Wọ́n sá bẹ̀rẹ̀ sí ní pèrò lé mi lórí tí mo sá lọ́njọ́ yẹn. Kódà ẹ fún wa ládùúgbà kan ní Àgídìgbò ní jẹ̀nà tó ń jọ kan. Àdúrà tẹ fún wa, subhanaka ya Allah, subhanaka ya ana, subhanaka ya manan.
Ó ti pẹ́ o.
Bẹ́ẹ̀ ni, mo ti ń bá yín bọ̀ tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo àtẹ̀yẹ pẹran fún wa ń gbà yẹn, gbogbo èèyàn ló lóyún bọ̀ yìí tí mọ irú èèyàn tí wọ́n jẹ́. Wọ́n bá tún dé, wọ́n á tún sọ pé à bó o ní àsàlátù tẹ lọ, màá ṣàtún ṣàlàyé fún wọn. Nǹkan yẹn ti pẹ́ pé ó ti sú mi. Ilé ọkọ ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀.
Àgbà yẹn gbà tí mo ti Mẹ́kà dé.
Bẹ́ẹ̀ ni.
Tá a fi pẹran.
Bẹ́ẹ̀ ni, ní jẹ̀nàtò ní.
Jẹ̀látò.
Ẹlẹ́ẹ̀kẹta.
2014.
Bẹ́ẹ̀ ni.
Wow.
Ilé ọkọ ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀. Ní tó tún wá ṣẹlẹ̀ ni pé tí èmi àtọkọ mi tá a bá tẹ́lẹ̀ ẹ̀yìn tí ọkùnrin tún máa ń mìtì mi lójú oorun, lójú àlá, àbí tí n bá tún rí, mo tún máa rí okùn lẹ̀. Ní tí mo máa rí nìyẹn. Ní tó tún wá ṣẹlẹ̀ ni pé ní ìsinyìí, ọkọ mi náà tún wá kọjú ìjà sí, torí wọ́n bá mi ṣe tí àkàn àáfà lọkọ mi. Mo gbé kọ́rùn, mo fi ọ̀kan mọ́ dì, nǹkan yẹn ṣẹlẹ̀ mọ́ mi, ọkùnrin ọkọ bá mi sùn mọ́. Ṣùgbọ́n táwọn gẹ́gẹ́ bá ti wá mìtì mi, nǹkan mọ́ ṣe wọ́n. Ní ìsìn asọ́dẹ̀ kan láàrin oṣù kan, ẹ̀ẹ̀kan láàrin oṣù kan tán bá ti meet mi, ìjọ oṣù tó lọ tí wọ́n meet mi lẹ́ẹ̀kan, drip ni wọ́n gbà. Nǹkan tó tún ṣẹlẹ̀ tán bá asọ́dẹ̀ kan láàrin oṣù kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkùnrin máa ń bá mi sùn lójú oorun bọ̀, wọ́n wá bá mi ṣe tíà tí màá so mọ́ àyà àti ìdí, mo ṣáà ṣe bọ̀ nǹkan yẹn, ọkùnrin ò bá mi sùn mọ́ bọ̀, orí wọn ni wọ́n wá dà lé débi pé tán bá ti meet mi báyìí, nǹkan máa ń ṣe wọ́n ni. Ẹ̀ẹ̀kan láàrin oṣù kan la tún wá sọ́dà. Oṣù tó lọ tá a meet, drip ni wọ́n gbà. Ó ti sú mi, nǹkan yẹn ti sú mi gbẹ. Mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọn ò gbọ́. Bí n bá rántí mi ń ra wọn gbogbo ẹ. Mo ti ṣe é ṣe, ó ti sú mi. Ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ó ti sú mi o. Mo ti ṣe é ṣe, mo ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, mo ti mo rà bàbà gbọ́n wọ̀ dáhùn o. Wọn rárá, wọn kọ́, àwọn kọ́, àwọn sì là ń rí. Kò síbi tí mo lè dé, wọ́n láwọn ni. Kódà wọ́n ní pé ojú tí ojú wọn tó fọ́, pé ó ní tó bá dé ní tí wọ́n sá tí wọ́n tán wí nìyẹn.
Wọ́n ní táwọn bá tẹ́ ẹ bá róyún ní, àwọn ó jáde láyé.
Àwọn ó kú ní tí wọ́n wí nù, wọ́n láwọn ó kú táwọn tí n bá fi lè lóyún, páwọn ó kú. Ó ti sú mi o, mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ o. Gbogbo àwọn àǹtí mi tí mò ń sọ ni wọ́n ti bímọ, wọ́n ti ń rán àwọn ọmọ ọmọ wọn o. Èmi nìkan náà ní tí bí nǹkan o. Mo ṣàdúrà ṣàdúrà yìí, lè má lọ ibẹ̀ Islam, lè má lọ àdúrà o. Ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ó yẹ ká mẹ́ni tí a bá lọ.
Níbi wọ́n pa ọ́ ni wọ́n gbà ọ́ wá. Ó máa ń wáyé bẹ́ẹ̀, ó máa ń wáyé bẹ́ẹ̀. Inú ogun tó le jù láyé Ní ogun tẹ́ ẹ ní yìí. Láti pẹ́ tí ń bá mi bọ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn ti gbọ́ rí lẹ́nu mi wípé tẹ́ ẹ bá ń sin ewúrẹ́, tẹ́nìkan bá débẹ̀ tó tú tó fẹ́ máa tú lọ, ẹ lè kígbe olè. Ṣùgbọ́n tó bá sẹ̀yìn lẹ mú nǹkan yín tẹ́ ẹ lọ só mọ́ bí ó wù yín, tẹ́nìkan ẹni tó bá débẹ̀ tó fẹ́ tú, ẹ kígbe olè lé lórí. A jẹ́ pé ẹ̀yin lẹ lé ewúrẹ́ yín, ẹ lè fi ṣe tó wù yín. Ẹlòmíì ọ̀kàn lè bọ́ bẹ̀ kó tú anyhow. Bọ́rọ̀ bá ṣe rí bó ṣe rí gangan, ẹni tó lé ewúrẹ́ ló ṣe ewúrẹ́ mọ́bi tó wù ú. Fún ẹni tí kò ní ewúrẹ́ tó fẹ́ túlẹ̀ níbi tẹ́lẹ̀ ewúrẹ́ so mọ́, ìjà tí ó jà yóò pọ̀. Yóò ja ìjà àwọn tí ò rí, yóò sì jàjà ẹni tó rí. Ẹni tó rí ni eléwúrẹ́. Yóò ja ìjà irọ́ pípamọ́ ni, torí pé eléwúrẹ́ tẹ́ bá fẹ́ tú, kò ní sọ pé òun so ewúrẹ́ yẹn sínú ìgbèkùn. Yóò mọ pariwo lè lé ẹni tó fẹ́ túlẹ̀ ni pé ó lè ó fẹ́ jẹ́ ewúrẹ́ mi tú o. Ogun tí ó wàá jà tó le jù ni pé bóun ni ó ṣe kọjú sí àwọn tí wọ́n fẹ́ mú un lólè. Kò fẹ́ jalè o, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn ṣe kígbe olè yẹn, àwọn èèyàn sáré pé àwọn fẹ́ mú un lólè kó jẹ́ ewúrẹ́ eléwúrẹ́ tú ni. Ó wá ní láti convince wọn pé ohun ọmọ jí tú, ẹni tó ní náà mọ̀ fi sínú ìgbèkùn ni. Ẹlòmíì ò pè é bí ń lò ní nǹkan rẹ̀, èwo ń tiẹ̀. Àsìkò gbà yẹn ni àwọn tí wọ́n jọ mọ̀dí tí wọ́n fi fewúrẹ́ sínú ìgbèkùn náà wàá jọyìn àwọn tó fẹ́ ṣe bí pé àwọn fẹ́ gbìjà fílẹ̀ ìbísọ̀wọ́ lóní ni ṣé kinní kan ni ayé àmọ́ sáré eré bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ni wọ́n sì máa ń wà ní level yẹn. Àwọn ìyá wa ló jẹ́ pé kì í ṣe wípé wọ́n jẹ́ ìkà kan tó bára wọn bẹ̀. Eré ọmọ ńlẹ́lòmíì sá lọ síbi tó ti padà ńlọ kàdánwò. Gbogbo àwọn nǹkan báyìí jẹ́ nǹkan tí wọ́n yéé sọ fín ìdí kókó tójú wọn ò rí lórí ẹ̀ tán bá wọ̀ tán fún wọn. Mò ń bọ̀ gbígbó èèyàn fẹ́ sóògùn owó ni.
Apani wà láyé o, apani wà lóde.
So àsìkò gbà tí ẹni bá fẹ́ wá lọ túrú ewúrẹ́ yẹn, yóò múra ogun o, yóò dira gan-an, yóò dira kọ́mọ̀ ṣẹ́gun bọ́ sínú ogun, yóò dira kọ́mọ̀ túdè bọ́ sínú ìdè, nítorí ogun ẹ̀jẹ̀ ni, ogun èmi mo ní nǹkan mi ni, ogun priority ni, ogun entitlement ó ní. Ṣùgbọ́n mo mọ̀ pé bí ìrókò bá ti gbàbọ̀dè, gígé ní jẹ́. Bẹ́ẹ̀ ni, bí ìrókò bá ti gbàbọ̀dè, gígé ní jẹ́ mọ́. Bọ́rọ̀ bá ti bẹ́gùn bá ti débi hùn, iyọ̀ ní iyọ̀. Tí ẹ bá ti ń fún wọn kọ̀ǹkọ̀ tí wọ́n ń kọ́, àwa ó sì fa bẹ̀bẹ̀ bẹ̀ wọ́n. Á fa bẹ̀bẹ̀ bẹ̀ wọ́n. Tó wáyé pé wọ́n máa gbọ́ rédíò, wọ́n ó ti máa gbọ́ mi báyìí. Tí wọ́n bá sì gbọ́ rédíò náà, kódà tán bá wà lórí oorun, wọ́n ti ń gbọ́ mi báyìí. A ti ń communicate ara wa. Agbára afẹ́fẹ́ tí mo fi ń sọ̀rọ̀, tọ́lọ́run fúnra rẹ̀ dá, tó yẹ pé òun nìkan ló sì ní kápá lórí ẹ̀. Òun ló lè ṣe, ló lè fi ṣe tó wù ú, oníránṣẹ́ tó wù ú. Àwọn tá à ń sọ yìí náà, bọ́n bá fẹ́ ṣiṣẹ́, wọ́n yá afẹ́fẹ́ lò ní ni wọ́n fi pé wọ́n wà nínú ilé, wọ́n bára wọn bì kan. Agbára afẹ́fẹ́ yẹn náà mo fi ń appeal sí yín mà. Mo ń appeal sí yín. Àwa ó gbé ìgbésẹ̀ o. Tá a bá sì gbé ìgbésẹ̀, yóò sì yọrí sí rere fún ìyá yìí lágbára Ọlọ́run. Ẹ tú wọn lẹ̀. Ẹ̀yin fúnra yín lẹ jẹ́ wọn ó débí. Ẹ tú wọn lẹ̀. Ìjẹ̀bú, ẹ dìde mà.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.